Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí. Ẹ jẹ́ kí n kàn béèrè ìbéèrè kan láàárọ̀ yìí lọ́wọ́ ara mi àti lọ́wọ́ ẹ̀yin náà pẹ̀lú. Kí ni ẹ̀ ń ṣe láti jẹ́ kí ayé ẹnikẹ́ni mìíràn dára sí i? Bàbá, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọ̀rọ̀ rẹ tí òní, ìyanu ni ọ̀rọ̀ rẹ. Orin Dáfídì orí 47 ẹsẹ̀ 20 sì sọ pé ó sọ̀rọ̀, ó sì mú wọn lára dá. Ó tún kó wọn yọ nínú ìparun. Nítorí náà, nígbà tí ìwàásù bá ń lọ lọ́wọ́ lónìí, mo gbàdúrà wípé fún àwọn ènìyàn tí wọn ò mọ̀ ọ́, ebi máa pa wọ́n láti fẹ́ sọ ẹ́ di olúwa wọn. Mo sì gbàdúrà wípé àwọn ènìyàn tí wọ́n ní ìrẹ̀wẹ̀sì ọkàn, wípé ìrẹ̀wẹ̀sì ọkàn yẹn máa kúrò lórí wọn. Tí àwọn kan bá sì wà ní ibí yìí tó jẹ́ pé ìfẹ́kúfẹ̀ẹ́ irú àwọn oògùn olóró kan ti mọ́ wọn lára, agbára rẹ wà nínú ọ̀rọ̀ rẹ láti já àwọn ìdè kúrò lára àwọn ènìyàn. Mo sì gbàdúrà pé ẹnikẹ́ni tó bá ń ṣàárẹ̀ lónìí tàbí tó ní ìrora nínú ara wọn, wípé nígbà tí ọ̀rọ̀ náà bá ń lọ lọ́wọ́, wọ́n máa ní ìrírí agbára ìwòsàn rẹ. A béèrè ní orúkọ Jésù. Àmín, àmín. Mo túbọ̀ ní ìyàlẹ́nu nípa adúrú nǹkan tó wà nínú orí Bíbélì kan ṣoṣo nínú Bíbélì. Ṣùgbọ́n tí a bá kàn ká á já, ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa ń tà sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó wà níbẹ̀. Torí náà mo fẹ́ bá yín sọ̀rọ̀ láàárọ̀ yìí láti inú Jòhánù orí 21. Nítòótọ́ àkórí ìwàásù tòní ni Ọlọ́run, kí ni o fẹ́ kí n ṣe? Báyìí lẹ́ẹ̀kọ̀ọ̀kan a máa ń sọ ìyẹn nínú ìdààmú bí mo ti ṣe gbogbo nǹkan tí mo mọ̀ ọ́n ṣe, kò sì sí nǹkan kan tó ń ṣiṣẹ́, Ọlọ́run kí ni o fẹ́ kí n ṣe gan-an? Ṣùgbọ́n mò ń wo ìbéèrè kan tó ní òótọ́ nínú bí Ọlọ́run kí ni o fẹ́ kí n ṣe? Mo lè tún yẹn sọ lẹ́ẹ̀kan sí tí gbogbo yín ò bá nífẹ̀ẹ́ rẹ̀. Ọlọ́run kí ni o fẹ́ kí n ṣe? Àmín. Ṣé ẹ mọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan nígbà tí mo bá wà láàárín nǹkan kan tí mo bá kàn dúró tí mo sì sọ wípé ó dá Ọlọ́run, ìdààmú ń bá mi gidi, mo ti pàdánù àlàáfíà mi, kí ni o fẹ́ kí n ṣe? Láì mọye ìgbà màá kàn gbọ́ tó máa sọ wípé ṣáà kàn fi sílẹ̀. Eléyìí ò kì í ṣe nǹkan tí o lè ṣe nǹkan kan nípa. Kàn jẹ́ kí èmi yanjú eléyìí. Ṣé ẹ mọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló wà nínú ayé wa tí Ọlọ́run fẹ́ yanjú, ṣùgbọ́n kò ní ṣe àfi tí a bá fi wọ́n sílẹ̀. Ẹ gbé gbogbo àníyàn yín lé orí Olúwa, ó sì máa ṣe ìtọ́jú yín. Lákọ̀ọ́kọ́, a ní láti dẹ́kun gbígbìyànjú láti ṣe gbogbo nǹkan. Ká fi hàn wípé a gbẹ́kẹ̀lé Ọlọ́run láti ṣe. Ẹsẹ̀ 15. Nígbà tí wọ́n jẹun tán, báyìí ẹ ò fẹ́ tà sí apá tó kàn yìí. Jésù bi Símónì Pétérù pé, Pétérù, ǹjẹ́ o fẹ́ràn mi? Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló wà níbí nínú Bíbélì ti Amplified tí mi ò ní kà nítorí wípé ó sọ nǹkan kan náà lẹ́ẹ̀mẹ́ta. Pétérù, ǹjẹ́ o fẹ́ràn mi? Bẹ́ẹ̀ ni Olúwa mọ̀ wípé mo fẹ́ràn rẹ. Máa bọ́ àwọn ọ̀dọ́ àgùntàn mi. Pétérù, ǹjẹ́ o fẹ́ràn mi? Bẹ́ẹ̀ ni Olúwa mọ̀ pé mo fẹ́ràn rẹ. Bọ́ àwọn ọ̀dọ́ àgùntàn mi. Pétérù, ǹjẹ́ o fẹ́ràn mi? Báyìí ó ti ń bẹ̀rẹ̀ sí ní bí Pétérù nínú díẹ̀ wípé Olúwa túbọ̀ ń bi í léèrè nǹkan kan náà láìmọye ìgbà. Ṣùgbọ́n mo kàn lérò wípé nígbà tó ti jẹ́ wípé eléyìí ni ìwàásù tí Ọlọ́run fún mi fún òní, mo kàn rò wípé bóyá ó fẹ́ bi wá léèrè ìyẹn lónìí. Torí náà ẹ kàn fún mi ní àǹfààní díẹ̀ níbí kí ẹ sì jẹ́ kí n sọ wípé ìjọ, ǹjẹ́ ẹ fẹ́ràn Jésù? Ó dáa báyìí, ṣé ẹ mọ nǹkan tí mo gbàgbọ́ pé ìtumọ̀ ìyẹn máa jẹ́ dípò bú àwọn ọ̀dọ́ àgùntàn mi, mo máa sọ ní ọ̀nà tó yàtọ̀ díẹ̀. Ẹ tí o bá fẹ́ràn mi, ran ẹnìkan lọ́wọ́. Ìjọ, ǹjẹ́ ẹ fẹ́ràn mi? Ẹ nígbà náà ẹ ran ẹnìkan lọ́wọ́. Ábà, ìjọ, ǹjẹ́ ẹ fẹ́ràn mi? Nígbà náà ẹ ran ẹnìkan lọ́wọ́. Ẹ jẹ́ kí n kàn béèrè ìbéèrè kan láàárọ̀ yìí lọ́wọ́ ara mi àti lọ́wọ́ ẹ̀yin náà pẹ̀lú. Kí ni ẹ̀ ń ṣe láti jẹ́ kí ayé ẹnikẹ́ni mìíràn dára sí i?
Nínú ibí yìí o. Àní a ní láti béèrè ìyẹn lọ́wọ́ ara wa. Kí ni à ń ṣe? Ṣé a kàn jókòó sínú ilé ìjọsìn lọ́sọ̀ọ̀sẹ̀ tí a sì rò wípé nítorí pé a gba àmì àyẹ̀wò kékeré kan lórí òǹkà ọjọ́ ti Ọlọ́run wa nítorí wípé a máa ń lọ sí ilé ìjọsìn déédéé? Rárá, kí ni ẹ̀ ń ṣe? Kí ni ẹ̀ ń ṣe láti ran ẹnìkan lọ́wọ́? Ṣé ẹ sì mọ nǹkan? Ẹ má lo ìgbésí ayé yín láti jókòó síbẹ̀ yẹn kó máa wù yín pé kí ẹ wà ní òkè níbí yìí. Ẹ mo kàn fẹ́ ṣe iṣẹ́ ìránṣẹ́ ni ẹ̀ ń ṣe iṣẹ́ ìránṣẹ́ o. Ìkọ̀ọ̀kan nínú gbogbo yín láì yọ ẹnikẹ́ni sílẹ̀. Ìkọ̀ọ̀kan nínú gbogbo yín lẹ̀ ń ṣe iṣẹ́ ìránṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ tí ayé sì nílò jùlọ kò ní láéláé ṣẹlẹ̀ látòrí pẹpẹ kan. Gbogbo iṣẹ́ wa ni láti kọ́ yín ní ẹ̀kọ́ kí ẹ̀yin bá lè lọ sí ìta kí ẹ sì ṣe iṣẹ́ ìránṣẹ́ náà. Ọlọ́run fi eléyìí hàn mí nígbà pípẹ́ sẹ́yìn, ó sọ wípé mo ní àwọn ènìyàn mi tí mo fi sí ibi gbogbo. Àní a wà níbi gbogbo. Ẹ wà ní àwọn ilé ìwé, gbogbo ilé iṣẹ́. Ìṣòro kan ṣoṣo tó wà ní wípé a ti dákẹ́ jù. A ti lójojù. Ẹ̀rù tí ń bà wá jù nípa nǹkan tí gbogbo èèyàn máa rò. Mi ò dẹ̀ sọ pé kí ẹ lọ síta nínú ayé kí ẹ sì máa ṣe bí òpònú o. Ṣùgbọ́n máa sọ òótọ́ fún yín tí a bá kàn máa jáde sínú ayé tó kún fún òkùnkùn ká sì tan àwọn iná wa. Màá sì sọ nǹkan kan fún yín, ẹ ò ní láti máa ka àwọn ẹsẹ̀ Bíbélì fún àwọn ará ibi iṣẹ́ yín. Ẹ ní láti ràn wọ́n lọ́wọ́. Eléyìí tí ẹ sì kórìíra jùlọ tó jẹ́ ẹni tó ti ń ṣe ìkà sí yín jùlọ. Nígbà tí ẹ bá gbọ́ wípé ọkọ̀ wọn ti yọnu, tí wọ́n sì máa ní ìṣòro láti dé ibi iṣẹ́, ẹ̀yin lẹ ní láti lọ fi lọ̀ wọ́n wípé ẹ máa sa ipá yín láti wá gbé wọn wá síbi iṣẹ́, nítorí pé wọ́n á máa wòye bí ẹ ṣe lè ṣe ìyẹn lẹ́yìn bí wọ́n ṣe hùwà sí yín. Ìjọ, ǹjẹ́ fẹ́ràn mi? Nígbà náà o ní láti ju ọ̀rọ̀ ẹnu lọ. Eléyìí nǹkan máa fún yín ní ìlépa kan. Lójoojúmọ́, àní eléyìí ò lé ẹnikẹ́ni ló lè ṣe eléyìí, kò nílò owó kankan láti ṣe, ẹnikẹ́ni ló lè ṣe eléyìí. Lójoojúmọ́, ẹ ní ìlépa kan láti jẹ́ kí ó kéré jù èèyàn mẹ́ta rẹ́rìn-ín. Ẹ tẹ̀síwájú, mo kàn ń dán yín wò. Ẹ kàn sọ nǹkan tó dára kan sí ẹnìkan lónìí, kí ẹ sì mú wọn rẹ́rìn-ín. Tí ẹ bá gbọ́ pé ẹnìkan ní àìní kan, ẹ má gbàdúrà kí Ọlọ́run pèsè rẹ̀. Ẹ gbọ́ mi, Ọlọ́run ò kí ń rọra ṣe pẹ̀lú mi ò. Mo rántí ìgbà tó sọ fún mi pé ṣé wàá dẹ́kun bíbèrè lọ́wọ́ mi láti ṣe àwọn nǹkan tí ìwọ lè ṣe pẹ̀lú ìrọ̀rùn fún àwọn èèyàn tí o sì kàn fẹ́ ṣe. A ò fẹ́ fún wọn ní $100 wa, a máa fẹ́ kí Ọlọ́run yá ṣe nǹkan fún wọn. Ṣé ẹ wà pẹ̀lú mi lónìí? Ẹ wò, ìfẹ́ ná Jésù ní ẹ̀mí rẹ̀. Ìdí tí a ò dẹ̀ ṣe rí ìfẹ́ sí ni wípé mo máa sọ òótọ́ fún yín nítorí pé ó ṣọ̀wọ́n ni o. Kì í kàn ṣe nípa ti owó ṣùgbọ́n nípa ti àkókò, ipá àti ìrúbọ. Gbogbo ṣẹ̀mọ̀ akàn. Àní ẹran ara kàn jẹ́ onímọ̀tara ẹni nìkan ni. A bí mọ́ inú wa ni tí ẹ ò bá sì gba ìyẹn gbọ́. Ẹ̀yin ẹ kàn wo ọmọ ọwọ́ kan kò kí ń pẹ́ púpọ̀ rárá. Wọ́n sì máa mọ bí wọ́n ṣe lè bára jẹ́ ní gbogbo ìgbà tí wọn ò bá rí gbogbo nǹkan gbà gẹ́gẹ́ bí wọ́n ṣe fẹ́. Àmín. Ẹ wà níbẹ̀ yẹn àbí? Ṣé o nífẹ̀ẹ́ mi? Ṣé o nífẹ̀ẹ́ mi? Ṣé o nífẹ̀ẹ́ mi? Ṣé o nífẹ̀ẹ́ mi? Hey! Ó dá ẹsẹ̀ 18 báyìí, irú àwọn ìròyìn tí kò fi bẹ́ẹ̀ dá lóde yìí o. Bẹ́ẹ̀ ni Olúwa, mo nífẹ̀ẹ́ rẹ, mo nífẹ̀ẹ́ rẹ, mo nífẹ̀ẹ́ rẹ, mo nífẹ̀ẹ́ rẹ. Ó dá ẹ nígbà náà mo ní nǹkan kan tí mo ní láti sọ fún ẹ. Mo fẹ́ kí o mọ̀ pé Nígbà tí o wà ní ọ̀dọ́, ò ń di ara rẹ ní àmùrè gírí, o sì ń lọ sí ibikíbi tí o bá fẹ́ lọ. Ṣé ẹ mọ̀ ní sáà tí ọmọ ọwọ́ àwọn Kìrìsìtẹ́nì? Ẹ kàn fẹ́ ṣe ohunkóhun tó bá wù yín ni Ọlọ́run sì kàn máa ràn yín lọ́wọ́, ẹ sì máa ní ìbùkún. Gbogbo nǹkan sì dára. Ṣùgbọ́n ó máa yí padà o. Àsìkò náà máa dé nígbà tí Ọlọ́run máa sọ fún yín wípé, àsìkò ti tó fún ìyípò padà. Bóyá àwọn kọ̀ọ̀kan nínú yín sì wà ní ìkóríta yẹn nínú ayé yín nìsín níbi tí ẹ ti ń bá ìyípò padà yẹn jìjàkadì. Ìdí tínú yóò sì ṣe dùn nìyẹn. Ó sọ pé, ṣùgbọ́n nígbà tí ó bá di arúgbó, ìyẹn ò sì sọ̀rọ̀ nípa iye àwọn ọdún tí ẹ ti wà láyé, ó ń sọ̀rọ̀ nípa ìdàgbàsókè ti ẹ̀mí. Nígbà tí o bá di arúgbó, ìwọ yóò na ọwọ́ rẹ, ẹlòmíràn yóò sì wọ aṣọ fún ọ, yóò fà ọ́ lọ sí ibi tí o kò fẹ́ lọ. Àwọn ará ibí yìí láàárín àwọn ẹgbẹ́ akọrin eléyìí yé wọn o. Mo rò pé àwọn tó wà nínú ẹ̀mí jùlọ ló wà láàárín àwọn ẹgbẹ́ akọrin, mi ò mọ̀. Ṣé ìdajì àwọn ẹgbẹ́ akọrin wọ̀nyí dára tó ìdajì eléyìí? Kò kí ń ṣe ìlépa tí Ọlọ́run àkọ́kọ́ nínú ayé ní láti fún wa ní ìrọ̀rùn ní gbogbo ìgbà. Ó yẹ kí a máa ṣe ìgbọràn ní bóyá ó rọ̀ wá lọ́rùn tàbí kò rọ̀ wá lọ́rùn, nígbà ẹ̀rùn tàbí nígbà òjò. Ọlọ́run, kí ni o fẹ́ kí n ṣe lónìí? Kí ni o nílò? Kí ni mo lè ṣe fún ọ lónìí? Ta ni mo lè bùkún fún lónìí? Ẹ jẹ́ ká kàn yí bí a ṣe ń gba àdúrà padà díẹ̀. Nígbà tí ẹ ṣì kéré, ẹ máa ń ṣe ohunkóhun tí ẹ bá fẹ́ ṣe. Mò ń wo àwọn. Mo ṣẹ̀ṣẹ̀ lo ọ̀sẹ̀ kan pẹ̀lú àwọn ọmọ ọmọ mi ni. Àwọn mẹ́ta tó kéré jù lọ. Ìkan nínú wọn sì jẹ́ ọmọ ọdún 3. Ìkan jẹ́ ọdún 7, ìkan sì jẹ́ ọdún 9. Gbogbo wọn ló sì máa ń ṣeré gidi gan ni. Ṣùgbọ́n ẹ lè rí bí ó ṣe ń lọ síwájú bákan. Àní eléyìí ọmọ ọdún 3, gbogbo nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Eré. Kí ni o máa ṣe lónìí? Pákà, eré. Eré. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀, ìyẹn ní láti yí padà. Bí ẹ ṣe ń dàgbà. Wọn ò ní láti ní ojúṣe. Ìyípòpadà kan sì ní láti wà níbi tí kìkan ṣe ní ojoojúmọ́ ni Ọlọ́run ní láti gbọ́ àkọsílẹ̀ àdúrà àwọn nǹkan tí ó ní láti ṣe fún mi ní òní, láti kàn jẹ́ kí ẹ̀rín wà ní ojú mi.
Ọlọ́run, tí ò bá ṣe eléyìí, mi ò rò pé mo lè gbà á mọ́ rárá o. Tí ò bá ṣe eléyìí, Ọlọ́run, mi ò kàn rò pé mo lè faradà mọ́.
A bá a máa ṣe ìyípòpadà kan, a sì máa sọ wípé, Ọlọ́run, kí ni mo lè ṣe fún ọ lónìí? Báwo ni mo ṣe lè bùkún rẹ lónìí? Ẹsẹ̀ 19, Jésù sọ èyí bí àkàwé irú ikú tí Pétérù yóò fi yin Ọlọ́run lógo. Nígbà tí Jésù sọ báyìí tán, ó wí fún pé máa tẹ̀lé mi. Báyìí, apá tó kàn yìí kàn ń pani lẹ́rìn gidi gan ni. Lẹ́yìn gbólóhùn yìí tí Jésù ti ní pẹ̀lú Pétérù, ǹjẹ́ o fẹ́ràn mi? Bẹ́ẹ̀ ni mo fẹ́ràn rẹ. Bọ́ àgùntàn mi, ṣé o fẹ́ràn mi? Ṣé o fẹ́ràn mi? Ó dáa, ó ti mọ́ yín lára láti máa ṣe nǹkan tí ẹ bá fẹ́ ṣe. Báyìí ìyípadà kan máa wà. Ẹ ò ní fẹ́ràn gbogbo nǹkan tó máa máa ṣẹlẹ̀ nínú ayé yín. Ẹ sì wo nǹkan, ẹ wo nǹkan tó sọ. Nígbà tí Pétérù bojú wẹ̀yìn, ó rí ọmọ ẹ̀yìn tí Jésù fẹ́ràn. Ṣé ẹ rántí ẹ̀, Jòhánù tó kọ ìwé náà? Tí ó ń tẹ̀lé, òun ni ó súnmọ́ Jésù pẹ́kípẹ́kí nígbà tí wọ́n ń jẹun. Tí ó bi Jésù pé, Olúwa, ta ni yóò fi ọ́ lé àwọn ọ̀tá lọ́wọ́? Nígbà tí Pétérù rí i, ó bi Jésù pé, Olúwa, eléyìí ńkọ́, kí ló máa ṣẹlẹ̀ sí i? Àní ohun tó panilẹ́rìn nínú ìyẹn kàn dàbí, ṣé ẹ ò kàn nífẹ̀ẹ́ apá ẹsẹ̀ Bíbélì yìí ni? Ẹ̀yin mélòó lẹ ní ìyàlẹ́nu wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀kọ́ ló wà nínú orí Bíbélì kan yìí? Jòhánù orí 21, ó kàn dára jọjọ ni. Ṣé ẹ mọ̀? A kàn ní láti máa ṣọ́gbà tiwa ni. Báwo ni ó ṣe le tó nígbà tí ẹ bá ń jìyà tí ẹlòmíràn tí ẹ sì mọ̀, bóyá ẹnìkan tí ẹ ò tiẹ̀ fi bẹ́ẹ̀ gba tiẹ̀ rárá, kàn rí ìbùkún, ìbùkún, ìbùkún gbà ni. Ah, ìyẹn le o.
Orí mi ò ìyẹn le. Torí náà Pétérù gbọ́ gbogbo nǹkan tí ó máa là kọjá. Ó sì ní ẹ kí ló máa ṣẹlẹ̀ sí òun. Bákan bákan tí a bá ń jìyà, ó dàbí pé ó máa ń jẹ́ kí inú wa dùn díẹ̀ sí i tí gbogbo àwọn yòókù náà bá ń jìyà. Ṣùgbọ́n mo kàn máa ju nǹkan kan síta fún yín eléyìí tèmi àti Dave ti kọ́ ní gbogbo àwọn ọdún wọ̀nyí. Ó sì ṣeé ṣe kí eléyìí jẹ́ ìkan nínú àwọn nǹkan tó le jùlọ ní ayé láti ṣe. Mi ò rò wípé ìkankan nínú wa lè rí ìbùkún gbà lóòótọ́ nínú ayé wa. Di ìgbà tí inú wa bá lè dùn fún àwọn yòókù tí wọ́n ń rí ìbùkún gbà. Ẹ dúró ná, mi ò tí ì ṣetán, ẹ má tí ì pàtẹ́wọ́ o. Dìgbà tí inú wa bá lè dùn lóòótọ́ fún àwọn yòókù tí wọ́n ń rí ìbùkún gbà. Nígbà tí àwa ò tíì ní. Ṣé ẹ sì mọ̀ ọ̀nà kan ṣoṣo tí yẹn fi máa ń ṣẹlẹ̀ ní tí a bá gbàgbọ́ lóòótọ́ wípé Ọlọ́run mọ nǹkan tó ń ṣe àti wípé ó ní ìdí kan fún gbogbo nǹkan tí ó ń ṣe. Tí ẹ bá sì ń rí nǹkan kan gbà tí èmi ò sì rí gbà, kì í ṣe nítorí pé Ọlọ́run ń hawọ́ sí mi ni. Ó jẹ́ nítorí pé ó mọ nǹkan kan nípa mi àti nípa ayé mi tí èmi ò mọ̀. Ó sì fẹ́ kí á gbẹ́kẹ̀lé òun. Wípé àsìkò rẹ̀ ló péye nínú ayé wa. Ṣé ẹ ò nífẹ̀ẹ́ ìyẹn? Ọkùnrin yìí ń kọ́? Kí ló máa ṣẹlẹ̀ sí òun? A ti máa ń bìkítà jù nípa nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹlòmíràn. Jésù dá a lóhùn wípé bí mo bá fẹ́ kí ó wà títí wọn ò fi dé, èwo ni ó kàn ọ́? Kí ni ó kàn ẹ́ nípa ìyẹn? Ìwọ ṣáà máa tẹ̀lé mi. Ṣé ẹ mọ nǹkan tí ìwàásù náà jẹ́ lónìí? Ẹ ò ní láti bìkítà nípa gbogbo àwọn yòókù, bẹ́ẹ̀ sì ni èmi náà pẹ̀lú. A kàn máa ní láti jíyìn fún ẹnìkan ṣoṣo nígbà tí gbogbo eléyìí bá dópin ni. Àwa sì ni. Jésù sì kàn ń sọ pé gbé ojú rẹ kúrò lára gbogbo àwọn yòókù kí o sì tẹ̀lé mi. Gbogbo nǹkan tó ní láti bìkítà nípa nìyẹn, ìwọ tẹ̀lé mi. Mo fẹ́ràn ìwàásù yìí lónìí. Ó dàbí àwa gidi gan ni. Nígbà tí gbólóhùn yìí dé etí àwọn onígbàgbọ́, wọ́n bẹ̀rẹ̀ sí sọ pé ọmọ ẹ̀yìn náà kò ní kú. Òun nìyẹn o, kò yé wọn, torí náà wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ àyẹnusọ. Ẹ̀ẹ̀mélòó ni a ò ní òye nǹkan tó ń ṣẹlẹ̀, àwa máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ àyẹnusọ. Torí náà báyìí ọ̀rọ̀ àyẹnusọ yìí ti ń lọ káàkiri, ẹ Jòhánù ò ní láéláé kú o. Kí nìyẹn? Ẹsẹ̀ 25 rẹwà gidi, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan mìíràn ni ó tún wà tí Jésù ṣe. Tí wọ́n bá lè kọ gbogbo wọn sílẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní àkọyé, mò ń rò wípé ilé ayé gan fúnra rẹ̀ ò lè gbà á kí ó sì ní àyè fún gbogbo àwọn ìwé tí wọn ò bá ní láti kọ. Ábà, ẹ fi ìyìn fún Ọlọ́run ní àárọ̀ yìí. Hey! Báyìí ní ìṣẹ́jú kan níbí. Ṣé ẹ mọ̀ tí ẹ ò bá tí ì gba Kristi gẹ́gẹ́ bí olùgbàlà yín, mi ò mọ nǹkan tí ẹ̀ ń dúró dè lóòótọ́. Bóyá ẹ̀ ń ṣì í rò wípé tí ẹ bá di Kristẹni ògidì tí ó fi gbogbo ara jìn wípé ìyẹn túmọ̀ sí pé ẹ ò ní lè ṣe àwọn nǹkan tí ẹ fẹ́ ṣe. Ẹ ò sì ní lè jẹ ìgbádùn kankan mọ́ rárá. Ẹ pẹ̀lẹ́ o, ṣé ẹ̀ ń jẹ ìgbádùn báyìí? Àní ṣé ìgbádùn ni kí ẹ mutí yó? Ṣé ìgbádùn ni kí ẹ kórìíra àwọn èèyàn? Rárá o. Mi ò ní sọ fún yín pé tí ẹ bá gba Kristi pé gbogbo nǹkan nínú ayé yín ló máa rọrùn. Mi ò ní sọ fún yín pé ẹ ò ní láéláé ní láti la nǹkan kan kọjá mọ́. Ṣùgbọ́n máa sọ eléyìí fún yín, ẹ ò ní ní láti dá nìkan là á kọjá. Ṣé ẹ mọ̀ bóyá ẹ wá síbí yìí gẹ́gẹ́ bí èèyàn kan tí ó sì máa wù yín láti jáde ní ẹni méjì? Ó máa wù yín láti lè sọ pé méjì ni wá. Kristi wà nínú mi, èmi náà sì wà nínú rẹ̀. Jíjẹ́ Kristẹni ò kí ń ṣe nípa dídarapọ̀ mọ́ ilé ìjọsìn kan àti ṣíṣe àwọn iṣẹ́ rere díẹ̀. Ó jẹ́ nípa pípe Jésù láti wọlé wá kó sì wá gbé ní inú yín. Mo ti ń ka àwọn ẹsẹ̀ Bíbélì nípa Ẹ̀mí Mímọ́. Mo fẹ́ràn kíka àwọn ẹsẹ̀ Bíbélì wọ̀nyẹn nípa bí Jésù ṣe sọ pé nígbà tí mo bá kúrò, mo máa fi olùtùnú mìíràn ránṣẹ́ sí yín. Olùrànlọ́wọ́, afúnilókun, afàdúrà jagun, agbẹjọ́rò, olùkọ́. Ẹ̀bùn tó dára jọjọ ni a mà ní.
Nínú ẹ̀mí mímọ́ o. Ó ń gbé inú wa. Ṣé ẹ mọ̀, ẹ ò tiẹ̀ ní láti dá ṣe ìpinnu kankan fúnra yín. Torí gbogbo ìgbà ni ẹ máa ní àlàáfíà Ọlọ́run tó ń tọ́ yín sọ́nà láti sọ pé bẹ́ẹ̀ ni tàbí rárá. Torí náà bóyá ẹ wà níbí yìí lónìí tí ẹ ò sì tíì ní kí Jésù wá sínú ọkàn yín. Bóyá ẹ ti yísẹ̀ padà, ẹ ti gbìyànjú láti sin Ọlọ́run, ẹ sì ti padà sínú ẹ̀ṣẹ̀. Báwo sì lẹ ṣe débí lónìí mi ò mọ̀, ọ̀rẹ́ kan ló mú yín wá. Ẹ wá nítorí pé ó ti sú yín. Ẹ rò pé ẹ máa rí Júẹ́lì, ẹ sì há sí èmi lọ́wọ́, mi ò mọ̀. Tàbí bóyá ẹ ti ẹ̀ gbọ́ pé màá wà níbí yìí, ẹ sì wá fún ìyẹn. Ṣùgbọ́n kókó gbogbo ẹ̀ ní pé ohunkóhun tí ẹ bá rò pé ẹ wá fún, Ọlọ́run ní ìdí mìíràn o. Tàbí bóyá ẹ wà níbí lónìí, ẹ sì ń sọ pé mi ò kàn mọ̀, mi ò mọ̀ nípa kíní àtúnbí yìí, mi ò. Àní mò ń lọ sílé ìjọsìn. Rárá, ẹ ní láti mọ̀. Torí náà tí ẹ bá wà níbí lónìí tí ẹ sì sọ pé mo fẹ́ kí o gbàdúrà pẹ̀lú mi, mo fẹ́ mọ̀ wípé mo ti di àtúnbí, mo fẹ́ jọ̀wọ́ ayé mi. Eléyìí ò kì í ṣe nípa pé ẹ kàn gba Jésù nìkan, ó wà nípa pé ẹ jọ̀wọ́ ara yín sílẹ̀ fún un. Torí náà ìfarajì kan wà níbí. Ẹ ní láti ní ìrònúpìwàdà, ẹ ní láti ṣetán láti kẹ̀yìn sí ẹ̀ṣẹ̀ kí ẹ sì kọjú sí Ọlọ́run. Tó bá jẹ́ pé ẹ̀yin nìyẹn lónìí tí ẹ sì fẹ́ kí a gbàdúrà pẹ̀lú yín, ṣé ẹ kàn máa nawọ́ yín sókè dáadáa kí ẹ sì jẹ́ kí n rí ibi tí ẹ wà? Ah, mo nífẹ̀ẹ́ ìyẹn. Àmín. Ó yá, ṣé ẹlòmíràn tún wà? Ó dára, ó dára, ó dára. Ó dáa, báyìí ẹ wò ó, mo máa ní kí ẹ ṣe nǹkan kan, ṣé ẹ sì mọ̀. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan àwọn èèyàn ò fẹ́ràn rẹ̀ torí pé wọ́n rò pé ojú máa ti àwọn, ṣùgbọ́n láàárín ìṣẹ́jú kan màá ní kí ẹ dìde tó bá jẹ́ pé lóòótọ́ lẹ ṣe tán. Kò sì kí ń ṣe láti dójú tì yín, ṣùgbọ́n nǹkan náà rèé. Tí ẹ ò bá ní dúró níbí yìí nínú ilé yìí lónìí, ẹ ò ní jáde síta nínú ayé kí ẹ sì dìde fún Kristi. Ẹ ò ní ṣe bẹ́ẹ̀ o. Torí náà tẹ́ bá mú lọ́kùnkúndùn tí ẹ sì ti ṣe tán lóòótọ́ láti jọ̀wọ́ ara yín fún Kristi, mo fẹ́ kí ẹ dìde níbi tẹ́ ẹ jókòó sí nísinsìnyí. A ò ní sọ pé kí ẹ sọ̀kalẹ̀ wá, ẹ kàn dìde níbi tí ẹ wà yẹn gangan. A bà káàkiri gbọ̀ngàn yìí, ẹ kàn dìde. Àmín. Ó dára, ó dára, ó dára. Ó dáa, báyìí ẹ gbọ́ mi ní kíákíá, ẹ sì dìde dúró, àwọn akíní máa fún yín ní ìwé kan nǹkan kan tó máa ràn yín lọ́wọ́ nínú ìgbésí ayé yín tuntun pẹ̀lú Kristi. Ṣùgbọ́n tí ẹ bá ń jókòó síbẹ̀ yẹn tí ẹ sì ń rò pé kò bá wù mí láti dìde, ṣé mọ̀ nǹkan kan máa fún yín ní àǹfààní kan sí i. Tí ó bá wù yín pé kí ẹ ṣe tí ẹ ò sì ṣe ní ìsìn ńkọ́? Nísinsìnyí, ó dáa. Ẹ jẹ́ kí gbogbo wa gbàdúrà pẹ̀lú wọn, ṣe sì mọ nǹkan tí ẹ bá rí ẹnìkan tó ń dúró láyìíká yín. Kí ló dé tí ẹ ò ṣe jẹ́ Kìrìsìtẹ́nì gidi kí ẹ sì nawọ́ síta kí ẹ sì di ọwọ́ wọn mú tàbí kí ẹ fọwọ́ kan èjìká wọn tàbí kí ẹ kàn jẹ́ kí wọ́n mọ̀ wípé ẹ nífẹ̀ẹ́ wọn. Ẹ jẹ́ kí gbogbo wa gbàdúrà yìí papọ̀ lóhùn òkè. Bàbá Ọlọ́run, mo nífẹ̀ẹ́ rẹ. Jésù, mo gbàgbọ́ wípé o kú fún mi. O sanwó fún ẹ̀ṣẹ̀ mi. O gba ipò mi. O gba ìjìyà mi. Dáríjì mi fún bí mo ṣe ti gbé ayé mi. Mo ronúpìwàdà. Mo kó ẹ̀yìn sí ẹ̀ṣẹ̀. Mo sì kọjú sí ọ. Mo tẹ́wọ́ gbà ọ́ sínú ayé mi lónìí láti jẹ́ olùgbàlà mi, láti jẹ́ Olúwa mi. Mo sì fi ara mi fún ọ. Gbà mí gẹ́gẹ́ bí mo ṣe wà. Báyìí sọ mí di nǹkan tí o fẹ́ kí n jẹ́. Mo gbàgbọ́ pé mo ti rí ìgbàlà. Mo wà lójú ọ̀nà mi lọ sí ọ̀run. Mo sì fẹ́ gbádùn ìrìn àjò náà. Mo dúpẹ́ wípé o nífẹ̀ẹ́ mi. Àmín. Á bẹ̀ jẹ́ ká fún Ọlọ́run ní ìyìn ńlá. Ṣé ẹ mọ̀, mo dúpẹ́ gidi gan ni wípé a ní olùrànlọ́wọ́ nínú ayé wa, Ẹ̀mí Mímọ́, tó ti ṣèlérí láti má fi wá sílẹ̀ tàbí kọ̀ wá sílẹ̀ láíláí, láti wà pẹ̀lú wa àti láti ràn wá lọ́wọ́ kó sì darí wa. Torí náà ohunkóhun bóyá tó ń jẹyọ nínú ayé yín, ẹ lè mọ̀ wípé ẹ ò ní láíláí ní láti dá ṣe é fúnra yín. Ẹ sì lè jẹ ìgbádùn bí ẹ ṣe ń ṣe, ẹ lè gbádùn ayé yín.
Ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.